Bàbá Òṣànlá, wọn ò sí ilé bọ́ ṣe wà yẹn. Tán bá dẹ̀ dé báyìí, àmàlà yìí ajé imú mi ni ó gbà bọ́ta wọn ní jẹ́ǹjẹ́ ni kí sáré kó àmàlà yìí jẹ. Àmàlà tewédú, àmàlà tewédú, àmàlà tewédú. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ wá jẹun. Ṣé wo mo ti jẹ àmàlà tewédú báyìí gbẹ̀yìn? Ah, ayé mi ò dùn. Ewédú yẹn sì yọ̀ dáadáa. Eh? Hello, Bàbá Ṣọlá. Ah! Jù wọ́n lọ. Ó yá, lọ sílẹ̀kùn fún bàbá ẹ̀. Ọlọ́run ọ̀run, o ṣé o.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Àdániwáyé, o ṣé. Olódùmarè, ọba òkè, ọba ńlá.
Ọmọ ìṣe àṣì
Ìwọ lọba tó tóbi jù lọ. Ìwọ lọba tó káàkiri gbogbo ayé. Ibi gbogbo ló wà, ẹlẹ́dàá ò. Ọlọ́run ọ̀run o.
Ìyàwó gbàdúrà lọ́wọ́. Kò sí wàhálà, èmi sáré wá mú nǹkan ní òwò. Àdúrà gbà ọ́.
Àmín, àmín.
Mo sì padà lọ, mo padà lọ. Yeah.
Ọlọ́run ó ṣé.
Èmi ti ń lọ tèmi ò Bílíkísù, àdúrà gbà ọ́, ẹ gbàdúrà tiwa náà mọ́.
Ọlọ́run ó ṣé.
Mo gbàgbé nǹkan sí ilé ni mo wá sáré mu. Mo ti lọ, ẹ̀yọ́ mọ́.
Ọlọ́run mo
Ẹ bọ́ yọ̀yà yín lẹ́nu o, ó dàbọ̀.
Ó ṣé. Wọ́n ti lọ. Ẹ̀hẹ́n. Ah! Èmi ò wà ní ìdẹ́mọ bíi pé mò ń gbàdúrà. Àmàlà yìí ajé wọn ò ní jẹ́ ń jẹ́. Ẹ́ àmàlà tó jẹ́ pé àmàlà dúdú, bàbá Òṣànlá, àmàlà yìí àwọn náà bá mi ìlàjì. Ṣé ní bó ṣe sáré bọ́tà yẹn, wọn ò ní bọ́tà bẹ́ẹ̀, wọ́n á kọ́kọ́ jẹ ìlàjì ń bẹ́ẹ̀ nù. Àdúrà, àdúrà ti gbà.